Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jàjá Àkàndé Ògúnwùsì, Ìfẹ́ oyè tó sàpọ̀ ló ń jẹ́. Ìfẹ́ oyè tó sàpọ̀. Ìfẹ́ oyè tó sàpọ̀. Ẹgbẹ́ aláfẹ́. Ọ̀rọ̀ ń bẹ̀. Mo ń gbàgbé pé mo bá ti kọ́. Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún tẹ̀sán ńlá kan sá lọ. Nípa mi títí. Olùkẹ́rẹ́ báyọ̀ ló lè ṣe é. Ó jẹ́ pẹ̀lú ẹ̀bà kì í bá dúró. Ẹ̀sọ́ fẹ́wùsù kọ́ bá ìwà nítorí ìkòkò rẹ̀ lóde. Ọ̀rọ̀kùnlẹ̀, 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 ọ̀rọ̀kùnlẹ̀. Onílé náà Fàbíọ́dún, ó ní ẹni tí àwọn lẹ́kùn sí tó ń lẹ́jọ́ sí wa, ẹ̀pẹ́ ni fún wọn lọ́jọ́kọ́jọ́. Ẹ̀tọ́ mi sí ọmọ àrùnà. Àrùnà olórí ìwà kò ní bàjẹ́ lágbára náà ọmọ. Gbogbo ìgbà yìí sí local government. Àrùnà, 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 àrùnà. Ṣẹ́gun nínú wa. Ṣẹ́gun nínú wa. Ifẹ̀ East local government. Ifẹ̀ East local government. Ilé lọ sàbújá. Lágbára Ọlọ́run. Lẹ́yìn ní ìbò. Àrùnà, àrùnà. Bó tilẹ̀ wù wọ́n lé. Wọ́n lè má lọ bí ara mi. Àrùnà, àrùnà, àrùnà. Ẹgbẹ́ náà mi, olórí wáyé. Olórí wáyé. Wọ́n là wá gbọ́dúlé. Wọ́n là wá gbọ́dúlé. Yàwó yà ọmọ ajílẹ̀ sọ̀rọ̀ mi. Àmì ìgbòho ọmọ ajílẹ̀ sọ̀rọ̀. Bó bá ṣe pé òfin ẹgbẹ́ ń wí. Wọ́n ní sẹ́wọ̀n lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, òbí wọ́n rí wọn kí gbogbo lọ. Ibẹ̀ wọ́n ti kò sún pásílẹ̀ ọ̀kẹ́ wọn ti lu bàkúndé bíbọ̀ wọ́n rán mi sájà láti wá pàwọn lọ́wọ́. Ọ̀dẹ́ ọ̀dẹ́. Ìwọ́n ti lọ sí wá sí Nàìjíríà. Ẹ̀kọ́ ti dùn pọ̀ ìwájú ló sọ̀rọ̀. Owó pẹ̀sì obìnrin náà mú wá. Pẹ̀sì, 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 pẹ̀sì. Ẹ̀sùn ló ní lókì ọmọ adìyẹ sọ̀rọ̀. Adìyẹ sọ̀rọ̀. Adìyẹ sọ̀rọ̀ ọ̀gá wa. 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 Adìyẹ sọ̀rọ̀ sọ̀, àgbọ̀dọ̀ náà.
Àbáyé ń ṣe wọn. Àbáyé ló ń ṣe wọn. Àbáyé ń ṣe wọn. Oko oko. Àbí lọ sọ́rọ́ the state wọn wọ́n bí ní dá ìlú. Ìbá máa wọ́n bí ní wàhálà fọ́. Yálà. Ẹ máa gbọ́ mi kaba. Thank you. Gbogbo ẹgbẹ́ ìfọ̀ ọ̀yẹ́ ẹgbẹ́ yìí ò ní bàjẹ́. Ẹ̀ṣọ́ mi ní ìyẹn kì í gbọ́. Ẹ̀ṣọ́ mi ní ìyẹn kì í gbọ́. Gbàgbọ́ ewé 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 tó gbé. Ìfúnná ní ìfọ̀n ṣe. Ìfàlẹ́ ní ìfọ̀n àìbínú kápò ogun abẹ́rẹ́ ogun méjì ogun kan ogun mẹ́ta ogun kan ṣe orí ló ń tí wọ́n hàn ogun ló ń tí wọ́n ṣe lápò ìmọ̀ tí ìmọ̀ jọ ìmọ̀ ẹni kan kì í jẹ́lẹ̀ lọ́kọ̀ọ́yọ̀ wọ́n máa lọ mẹ́lẹ́mọ́ lọ́kọ̀ọ́yọ̀ wọ́n fi lóye ẹni mọ́ ọba náà wọ́n ní ìgbèrè lòdòsò wọ́n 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 bá tẹ̀ fún wọ́n á fi jẹ́ ìwà àwọn òbí máa máa bọ̀ lòdòsò wọ́n wá jọ pẹ̀lú ẹ̀ mọ́ olóko jẹ wọ́n wá pa Akíntọ́lá Akíntọ́lá lòdòsò wọ́n fà ní ìwọ̀n. Wọ́n pa tíṣà náà máa bẹ àdìlẹ́sọ̀rọ̀ ọmọ bá ní ṣe ìgbèrè. Ọ̀làkẹ́ òkú Ajagun lọ́lọ́dẹ ọ̀hún. Ó bá ṣe pé sílẹ̀. President ó bá ṣe pé tẹ̀yìn. Chairman ó bá ṣe pé tiwọ́. Òdòṣò ó bá ṣe pé tàwa. Àdìlẹ́sọ̀rọ̀ ó bá ṣe pé tàwa. Gbogbo ìfẹ́ òun sọ́sá náà mi. Tó bá ń darí jọ wí. Àgbèrò ní kún lọ́wọ́. Ọgbọ́n sì ṣòfò bí máa lọ. Àgbẹ̀tì ló máa ń lọ. Ayé ti lọ ìlú Ọlọ́run ká fún ọgbọ́n pẹ̀lú àwọn ènìyàn. Ó yá sábì yọ ọmọ ayé dùn ọmọ ayé dùn. Yálà. Sábì, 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 sábì yọ ọmọ ayé dùn. Sábì yọ ọmọ ayé dùn. Ìyẹn lọ́pọ̀ wọ́n di December 7. Ọjọ́ ọmọ ọmọ. Ó yá sábì ẹgbẹ́ kìíní wa, ẹgbẹ́ kìíní wa. Bàbá sábì lọ. Ẹgbẹ́ kìíní wa. Èmi ló kọ́ akọni. Ṣebí wọn ló kọ́ sábì. Sábì Ọlọ́run tí wọ́n sọ. Èrò ìbànújẹ́ bàbá rò sí ẹsẹ̀. Ọgbà alájà níwọ̀n tí ẹ mọ̀ ní láti gbà wá. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ ní láti gbà wá. Ó láti gbà wá. Ó láti gbà wá. Ọ̀pọ̀
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.